Ṣọ́ ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o.
Ẹ̀mí mi o. Ẹ̀mí mi o.
Káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́ ẹ̀mí mi o.
Ah o. Ẹ wo ẹni tó ń bẹ láyé la mọ̀ pé ó ní gbó ọ̀kánkán o. Bí ẹ̀mí bá ń bẹ, ó dájú ìrètí ń bẹ o. Ẹni tó wà láyé ló nírètí àtijọ́ rọ̀ bó dọ̀la. Bí kú ilé ò pé pa ni.
Àsìkò owó, àsìkò owó, ẹ̀yin wo ni? Níbo la ti wá? Ẹ̀wọ̀ ẹgbẹ́kulẹ̀ o, ilé òkú ilé ọ̀sán rí ẹgbẹ́ pé pípọ̀ ni wọ́n ní débá ilé ọ̀tàtà o, àwọn ọ̀tá mi ń lọ wọ́n bá ń gbé ẹ̀mí ẹ̀yin ìyá mi ọmọ lẹ́wà ọmọ àbá. Egungun ẹ̀yọ́ ẹ̀dìbẹ̀ wọ́ Ṣàngó olú ọ̀rọ̀jọ́ oríwọ̀ ọba sẹ́gun ògùn lọ́kẹ́ ayé o, ẹ̀yin ìyá mi o, mo pè yín tẹ̀gẹ̀tẹ̀jọ́ ọjọ́ mi o. Alára láyé, ẹ̀yin lẹ láyé, àyẹ̀wò ẹ̀yin náà mọ̀ràn, ẹ̀jẹ̀ kan yẹ ní o, ẹ̀yẹ dúdú yìí rẹ̀ mú wọn bá yín ni, ọwọ́ rẹ̀ kún ẹ̀yin náà làṣẹ mo bèrè àṣẹ lọ́wọ́ yín ni, ẹ̀yin ìyá mi o, ọ̀sán bùkọ́yè, mo pè é ní tẹ̀gẹ̀tẹ̀jọ́ wọ́n jẹ́ mi, ẹ̀yẹ yìí rẹ̀ o, bẹ́ẹ̀ ni ọ̀sán bùkọ́yè, mo kì í káàbọ̀, ẹ gbàmí ẹ mẹ́jọ ojú ọtí mi, yẹyẹ ọmọ nípa ọmọ ilẹ̀kẹ̀ nípa ọmọ Ọ̀rúnmìlà, kí ni mo ṣe àná aburú tí mo náà ní bà mí lẹ́rù?
Akínrógun, èmi ló dé tó o pè mí nípè pàjáwìrì.
Bẹ́ẹ̀ ni, àná tí mo bá wọ́n bà mí lẹ́rù, àwọn èèyàn dúdú mẹ́ta kan yẹn wọ́n bá mi lálejò láàrin àjẹnàbọ̀. Wọ́n sì mọ̀ yí pé ìlà bí gẹ́ni ìmùdú abáyé o, ẹ gbà mí ojú ọ̀gbọ́dọ̀ tì mí, ìtí ẹbí ló bà mí lẹ́rù.
Akínrógun, ṣó o ti gbàgbé ni pé tá a bá dá 20 ọdún, 20 ọdún á pè, tá a dá 30 oṣù, 30 oṣù á kò. Akínrógun, kò sí àbújá kan báyìí lọ́mọ pẹ́ ibi tó bá bá gòkè náà ló sọ. Akínrógun, èrè palẹ̀ lè rẹ mọ́ torí ìgbàkúgbà báyìí ilẹ̀ rẹ lè tú.
Ìyá wa, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kí ni mo ti ìjẹ́nu ayé ọ̀hún? Ìgbó náà lẹ mú wọnú ẹgbẹ́ ọ̀hún dábì wá pé kí n máa lọ, ẹ má jẹ́ lọ, ẹ dákun. Jẹ́yẹ ọmọ nígbàmọ́, ìrùkẹ̀rẹ̀ nígbàmọ́, Ọ̀rúnmìlà ẹ gbà mí, ẹ má jẹ́ tó tì mí. Kí ni mo ti ṣe? Àti pé àbùwọ́yè ọ̀sán akọni àtọ̀rọ̀ lọ́lẹ̀ tàná. Ikú ọ̀gbọ̀nà bá pa ní kótó pa ní ikú ọ̀gbọ̀nà pa ní ẹ̀wọ̀. Akínlógún ò ní kú ọ. Ibi ikú bá wà wọ́n wọ̀ rí. Èmi àti ẹ àjọ lọ́rọ̀ àjọsọ.
Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Akínwálé odò ìdẹ̀ ìpa yóò tó ká ọmọ o. Ẹ̀yin ò nílẹ̀ o. Akínwálé dòdìdẹ̀ látòní lọ o. Ọ̀dẹ̀rẹ̀ ìwò fàjẹ́. Ọ̀dẹ̀rẹ̀ ìwò fẹ́lẹ́bọ lóògùn. Akínwálé odò dìdẹ̀. Bẹ́ẹ̀ ni. Akínwálé odò dídẹ̀ o. Akínwálé odò dídẹ̀ o. Òwò ẹ̀dá kì í pàdátọ̀ kọ́ ní yọkọ́ lẹ́nu odò dídẹ̀ o. Odò dídẹ̀ o. Akínwálé odò dídẹ̀ o. Òwò ẹ̀dá kì í pàdátọ̀ kọ́ ní yọkọ́ lẹ́nu odò dídẹ̀ o.
Wọlé àwọn ètí ń bẹ ń gbẹ̀yà rẹ o, wọ́n gbé ìgbín kan fún ọ. Ìgbà yàrá ní ọmọ wà ń gbogbo ọwọ́ sì rẹ̀ dà. Àṣẹnu wọ́n ní àṣẹ náà níná fi jó, àṣì òrùn lòrùn fi ràn. Gbogbo ibi tó ọba ti nà ọ̀pá sí kásẹ̀ rí ọmọ múlẹ̀ ni. Ètò ọba ti ní kó sún kó mọ sún, tó ọba ní kó bà kó mọ bà, ìfàlọ́nìyá àdán. Akínwálé odò dídá o, Akínwálé odò dídá o. Tó bá dí gẹ́gẹ́ tó dí gàgà tán, tí ẹ bá pé mọlọ́kùn tó gbégbà, ìwọ gbé aṣọ ìsínú ara. Gbogbo ẹnikẹ́ni tó bá ń rí ọ, ìwọ lọ rò pé ń rí ọmọ òtún gbọdọ̀ fojú kàn mọ́. Àfẹ́ẹ̀rí tó nípọn ni. Tí ọba wá dójú ẹ̀tẹ́, ìwọ bu èpẹ́ nù rẹ̀. Gbogbo bí ọba dà sí, gbogbo wọn mọ̀ ṣubú léwu ni. Bẹ́ẹ̀ ni. Akínwálé odò dídá o, ọmọ akínrógùn odò dídá o. Òwò àdá kì í pàdá tọkọ ní yọkọ lẹ́nu odò dídá o. Akínwálé tí a yóò fi mọ́ ẹjẹ́ yé, mọ́ wọ àwọn òkú sínú àwọn náà gbọ́dọ̀ kú. Níwọ̀n ìgbà tí náà ọba kú, ikú kan ò ní ọba o. Bẹ́ẹ̀ ni odò dídá o.
Ikú tí ó pọ̀dẹ inú apó ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Akínwálé odò dídá o. Òwò àdá kì í pàdá tọkọ. Bí ọ̀pẹ òtó, gẹ́gẹ́ bí ọmọ aláwo, gẹ́gẹ́ bí ọmọ jagunjagun, èyí tẹ̀yẹ̀ ṣe mo ti ṣe. Mo fẹ́ kọ́ wá gbéra ní ìsìn òkùnrin àjò kan tó rìn. Ọ lọ sí ìlú Aríjàgbá, tó o bá débẹ̀, bèrè lé ìyá Erelú ìyá àgàn àjọngọ́dọ̀. Ó pé látọ̀dọ̀ mi ló ti wá. Ó pé mo ní kó bá ń tún sí ọ̀jìnà sí i, kó fọ́n ṣíṣe, kó fọ́n nígbẹ́rẹ́. Èyí tó bá jẹ mọ́kọ́ sá ọ láàgé, kó fi mọ̀ pé lóòótọ́ ló ti dọ̀pin. Ńgbọ́ bá dakọ̀ ni o tó mọ̀ padà bọ̀. Àti pé èwo ti àlàròyé tí mò ń ṣe, jẹ́ ń wọlé kí n fún ọ láròkò. Tó o bá dọ̀ òfin lé lọ, bí wọn sọ́dẹ̀ yóò ti yé jù bẹ́ẹ̀ lọ.
Ikú tí ó pọ̀dẹ inú apó ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́. Ẹ̀mí mi o, ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́. Ẹ̀mí mi o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin aráàlú yìí ni ẹ̀yin méjèèjì?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun, ìlú Àríjàgbá mò ń lọ. Bẹ́ẹ̀ ni, Àríjàgbá.
Apá abo gan lẹ́ ń lọ nílùú Àríjàgbá?
Ilé ìyá àgàn Erelú Àjọngọ́dọ̀.
Àjọ ń gbọ́dọ̀ tó ẹ wá máa tó ṣẹlẹ̀ báyìí. Sọ̀rọ̀ mi yé yín. Bẹ́ẹ̀ ṣe dájú kọ yìí. Ẹ mọ̀ lọ tààrà tààrà. Ẹ kan ìkórìtà mẹ́ta kan lọ́ọ̀kan tá à ń wò yìí. Ẹ padà sápọ̀ ọ̀tún. Àbọ̀rọ̀ mi ò yé yín.
Mò ń gbádùn.
Ǹbẹ̀ bá wà tọ̀ lọ tààrà, ẹ kàn yànnà míì lápá àlàáfíà. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ibẹ̀ ni ẹ máa tọ̀ lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá déwájú, bọ́rọ̀ ń bá fẹ́ po kò fẹ́ yé yín mọ́, ẹ tún kan lòmíì tẹ́tù bí. Àbọ̀rọ̀ mi yé. Ẹ ṣé.
Ẹ̀yin náà ní ṣìnà o. Ẹ ní ṣìnà o.
Ikú tí ó pọ̀dẹ inú apó ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́. Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi.
Ẹ̀mí mi o, ẹ̀mí mi o.
Ẹni àwa lọ ọ̀nà láàfọ̀. Bàbá wa, àwọn ọmọ ìyá wa Erelú rè.
Bàbá mi Akérògùn, ọmọ ọjà tá a gbé sókè tọpọ mẹ́tù lọ́wọ́ òtítọ́, ó ń lọ́rán mi sí ìyá wa. Ó ní tí n bá ti fojú kàn wọ́n, ó ní ọ̀rọ̀ mi ti.
Ṣé lóòótọ́ ó sì dá yín lójú gbọ́dọ̀ ìyàwó Erelú lẹ́ ń lọ?
Ọ̀ṣun bùn mi, Ọ̀ṣun Fúnkẹ́,
Ṣé tí a ń dùn wá ni? Wọ́n pa wọn lọ sọ̀rọ̀ ìyá wa Erelú.
Ó dá wọn lójú lóòótọ́. Torí tí ò bá sí ọ̀dọ̀ ìyá wa, wọn ò ní dárúkọ. Ó dà. Ìyá wa súré rán wa sẹ́ni. Ẹgbẹ́já pé mo ní lórí tọ̀. Ó dà ibi láti padà ń tíya.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ bá láàánú pàdé o.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí mi.
Ẹ̀mí.
Ẹ̀yin ọ̀lẹ́bí tí yàrá ọ̀nà yín mọ́ ni.
Ẹnu tiẹ̀ sáà dúró. Lọ bá àwọn ìyá wa kópa lè béèrè wọn.
Ibo lẹ ti wá rálejò?
Ibo ń bo ni lọ́nà sàpàgbò ó lè bí hàn.
Ọ̀ṣun Fúnkẹ́. Ó ga o.
Èrèlú àgàn ajá ń gbọ́dọ̀ o. Ọmọ ọlọ́yẹ mọ́yìn ìjì wọ̀rọ̀kọ́ mẹ́kùn nígbà. Nígbà gbọ́ sọ̀rọ̀ àti bíbọ̀lé bọ́lá mọ́ sọ̀rọ̀ àti ẹ̀bá bẹ́ẹ̀ jírí.
Ǹlẹ́ arákùnrin.
Kẹ̀pẹ́.
Ìwọ ni wọ́n náà ń béèrè mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́?
Ní látọ̀dọ̀ bàbá mi Akínrógun.
Ọmọ Akínrógun ni ọ́.
Akínrógun Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà.
Ògì ọ̀yọ́. Ọmọ Akínrógun gangan.
Bẹ́ẹ̀.
Akínrógun ọ̀lọ́sọmọdì gbàbọ́n lọ́wọ́ ọmọ ojo.
Bàbá mi nù.
Akin nílé Akin lójú ogun ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀.
Ọkùnrin mẹ́ta lè.
Bàbá dáadáa ló bí ọ.
Bàbá mi lọmọ dàtà gbé sókè tọpọ mẹtì lọ́wọ́ títọ tọpọ mọ gàrí lọ́wọ́ rírọ̀ mọ́tàkù eku dákú ẹyẹ wo kókó mórí igi eré pàgbọ̀nrín kò lè jí láká. Ẹ jẹ́ kí bàbá mi wọ̀n bá ẹnì wọ́n ní gbé fún yín, wọ́n ní tí n bá ti gbé fún yín, wọ́n ní òye rẹ̀ ó ti yé mi.
Ó yé mi jù, ó yé mi dáadáa. Akínrógun, iṣẹ́ ló gbé fún mi yìí o, iṣẹ́ ńlá ni, wọ́n sì jẹ́ ju bó ṣe lérò lọ. Díẹ̀ ọmọkùnrin tó, ó yé mi, ó yé mi dáadáa.
Ikú tí ó padà inú apọ́lọ́ wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Ẹ palẹ̀ mọ́, ẹ ṣe wọlé, ẹ palẹ̀ mọ́. Ìbà ìbà Olódùmarè àgbọ̀tún ìbà rẹ o. Ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí sẹgbẹ́jì ara ọba mi ẹ̀là funfun gbó kanlẹ̀. Mojúbà pẹlẹbí ọwọ́ ìbà pẹlẹbẹ ẹsẹ̀. Àti wáyé ọjọ́ ìbà rẹ àti wọ̀ oòrùn ìbà. Ìbà ìbà ìwé òtínú gbọ́pẹ́gẹ́ lómi bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́yà lájùbà. Ìbẹ̀yìn ìyá mi ò rẹ́rìí ìjàkọjàkùmọ̀ lójú. Fẹ́fẹ́ yìí ni yẹ̀rẹ̀pẹ̀ ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn. Olóko sẹ́ni ní ẹ̀ lọ́rùn ẹsẹ̀ ẹni onílò gbọ̀ngàn lọ́rùn tọ̀nà dáṣẹ̀rí àfẹ́ tí ò sọ. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Torí pé wẹ́ẹ́ ni mí wọ̀n lẹ́nu àmújẹwọ̀. Ìgbín ni mí wọ̀n níràn àti egun ni mí wọ̀n lẹ́ràn á di yín mọ́. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Mo júbà yín lónìí kẹ́ ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Torí pé o sáré títí orí ìrè ò sáré ọgbẹ́ kọ̀rọ̀ rìn títí orí ìrè ọgbẹ́ kọ̀rọ̀. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́ lẹ́bẹ̀ òun ó sì kọjú ẹ̀ sọ́gangan àwọn ọ̀tá. Wọ́n ní wọ́n lọ pa ìwọ Ọ̀rúnmìlà. Wọ́n lọ́sọ̀ òní jí ogbé bẹ̀. Wọ́n lọ́jẹ́ òní jí ogbé bẹ̀. Ọ̀rúnmìlà nírọ́ ni. Ó ní bó bá ṣe bí ìṣe tòun ni. Ó ló di dandan kóun ó kọ́lé kóun ó sì gbé bẹ̀. Mo wá ní bó bá ṣe bí ìṣe tìwọ Akínwálé. Ó di dandan kó o kọ́lé kó o gbé bẹ̀. Torí pé bí tá a bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé. Ibi tí kan bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrùké kú ònú àjìyàn rẹ̀. Ibi wọ́n bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé o. Ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Ibi wọ́n bá ní kẹ́kùyọ̀ ọmọ gbé ibẹ̀ ní ó gbé tí ó fi ewu orí ẹ̀. Akínwálé mo pè ọ́ lónìí kó jẹ́ mi ní òhò. Akínwálé mo pè ọ́ lónìí kó jẹ́ mi ní hàn-ìhàn. Yéyí ọmọ yìí kọ́ máa jẹ. Akínwálé mo pè ọ́ kó jẹ́ mi nípa ètè yìí ó yá dìde bí ológun. Erùgàlè.
Erugàlè, erugàlè, ọjọ́ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde, ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní rìn. Erugàlè, erugàlè, ọ̀kàrẹ̀, ọ̀run ọ̀dágídí ni o. Wàrà kò sẹ́fẹ̀rí là, sọ̀pọ̀ náà ní kọlà kó gbàgbé ọwọ́. Adẹ́fẹ̀ ẹ̀yìn ìyá mi àgbààgbà lọ́jọ́ tẹ́ ẹ sáré sẹ́sẹ́ tẹ́ ẹ lọ sọ́dọ̀ Olódùmarè, tẹ́ ẹ lẹ́ lọ rèé gba àṣẹ Olódùmarè láṣẹ kínni ẹ láṣẹ tẹ́ fi rí ilé ayé gbé, tẹ́ fi rí ilé ayé ṣe ni Olódùmarè ló dàṣẹ. Ó nítorí pé àgbàgburu ní ìṣàwọ̀ ṣálú ayé, ọjà gìrìgìrì ní ìṣàwọ̀ lẹ́lẹ̀, òkú ọ̀rọ̀jú dọwọ́ bàbá sì gidi ọ̀tẹ̀ tiẹ̀ bọ̀. Àdọ́dọ̀mọ́gbẹ̀ ní bàbá wọn, ọmọdé kò ní gbójú títí kọ́ra yalẹ̀ gbámú, àgbàlagbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pẹ̀rọ mi. Akínwálé o ti dọ̀bọ́rọ́ lónìí, o ti bọ́ lọ́wọ́ bí. Torí pé ìsẹ́nìwọ́sẹ́ kó tó mọ fẹ́ dà, ìyà lọ jẹ́ kó tó mọ̀ bọ̀ nígbà. Ó ṣìṣe òjìyà ní kó tó rẹ́rù tiẹ̀ dì nílé ọlọ́fira. Ó dífá fún wọn nílẹ̀ Ifẹ̀, wọ́n ní abòmí kálẹ̀, ǹjẹ́ ìjẹta ìjẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè jẹ́ alágẹmọ. Wọ́n ló korò kò ṣeé jẹ bẹ́ẹ̀, torí pé ṣòkò ò ní gbóná títí kó jẹ èkó ẹ̀rùn, àjẹ́ kò ní rorò kó jẹ èkó ọ̀bọ̀. Gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́, bá a bá mọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan á gbèjì lẹ̀ ni. Akínwálé ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí o, ọ̀tá ò lè rí fi ṣe nǹkan kan, torí pé apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà, apá wọ́nríwọ̀n kan ìkagi oko. Akínwálé apá yìí ò ní kọ́ lónìí. Asá ló lọ, arìn ló lọ, asá kúbẹ́kúbẹ́, arìn kùbẹ́kùbẹ́, ó dín fẹ́fẹ́ sọ̀dàrà tí jagun tiẹ̀ tí borí ayé. Akínwálé yìí tí ọba lógun ọ̀gbọ́dọ̀ jagun ọba tì, ìtẹ́ ìmùlẹ̀ lógun lónìí ọ̀gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tì. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ti gùn ún. Ṣé wọn náà rí báyìí? Sórí agbára tápá yóò fi kọ ọ, agbára tó ń pọ̀ ọ̀tá òfin ní ràn ọ́, mo ti gbé wọ́ bí ẹ̀wù. Gbogbo ń tó ọba ṣe báyìí ó ti dà sí pé lẹ́gùn rẹ bá ṣe bí bọ́ bá ṣe eré wọ́n fọwọ́ gbàlẹ̀ gbà. Tọ́rọ́wọ́ kókó ni wọ́n fi wọ bí ọwọ́ òkà ni wọ́n fi wọ àkúrò. Lẹ́gùn bá ṣe bí bó ṣe rí ọ̀wọ̀ gbàlẹ̀ wọ́n fi ọ̀ya.
Yóò dáa fún èmi náà sí. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àjọkẹ́ tí mo ti ń bá sọ̀rọ̀ tó wá sọ̀fẹ́ mi dé ojú omi. Ìfẹ́ yàtọ̀ sí ojú omi. Ọ̀gángan ibi tí ìfẹ́ bá ń lọ báyìí ní ìfẹ́ kọjú sí. Lóòótọ́ ó ń jù mí sọ́tún jù mí sósì, àmọ́ tó o bá bá ń sọ dá mi lójú pé yọ̀ ọ́ gbà. Jẹ́ ó yé pé mo fẹ́ràn ẹ̀. Lóòótọ́ Àjọkẹ́ ó dùn, ó rẹwà lóbìnrin. Àwa náà rèé, àwa náà láwọn táwa náà dáa jù lọ. Mo fẹ́ ká gbé gẹ́gẹ́ kó gẹ́gẹ́. Wo mo fẹ́ fẹ́ ni o, kì í ṣe fífẹ́ sí o. Wọ́n fẹ́ ní sùlọ́kà ni.
Ẹ̀gbọ́n Ògúnkọ́lá, ẹ mú láàgùn jìnnà. Gbogbo ibi tẹ́ ẹ ti ń bọ̀ àti ibi tẹ́ ẹ ń gbogbo ẹ̀ lóye. Ṣé ẹ rí ọ̀rọ̀ Àjọkẹ́? Mo kúkú mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń lé sọ́tún tẹ́ ẹ lé sósì gbogbo ẹ̀ mọ̀ mọ̀. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni? Ìmùlẹ̀ mi ni ọ̀rẹ́ àti kékeré báyìí la ti ń bọ̀. Kò sì sí nǹkan tó wà ní òun rẹ̀ táwọn òdò kìíní yìí tí ò mọ̀ sí. Ẹ ṣe wá rí nínú iṣẹ́ tẹ́ gbélé lọ yìí? Ń jẹ́.
Mo bá wo lè jẹ náà, àwọn wo bá a bá sọ dáadáa.
Ń jẹ́.
Tó o bá sì bá sọ, tó o bá gbọ́, obìnrin ọ̀gbìn wọ́n fún ọ lówó tó tó wó.
A ní ẹ má yọra yín lẹ́nu. Ẹ má yọra yín lẹ́nu. Ṣé ẹ rí? Ṣé bọ́ọ̀rẹ́ tèmi làjọkẹ́? Mo ní ẹ ṣe báyìí. Ṣé ẹ ti rí bó ṣe wà ń? Ẹ ti dáṣẹ̀ ń dé mi. Ń sì jẹ́ ju bẹ́ẹ̀ ṣe tó ṣe. Ẹ̀rọ fòfò ń sẹ́ ní ò jẹ́ dáa. Ibi tẹ́ ẹ̀ràn dé yóò jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó wá sọ fẹ́yìn wa. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní kò jẹ́ gbádùn. Obìnrin ń bọ̀ rẹ̀ fún ẹ̀yin ó tún mọ̀ tẹ́ payá mọ́.
Ẹ̀jẹ̀ ó yẹ pé bálágbèdè náà bá lù ojú kan.
Àmì ló ẹ̀yin mọ̀ sí i. Ẹjọ́ pọ̀ lọ. Èmi ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín nù mí.
Ọ̀rẹ́ mi Àìlá tí ń dà mí láàmú lórí ọ̀rọ̀ ẹ̀kú fẹ́ fún
Àmọ́ mo jí ó yẹ kó o ti ráyè ọkùnrin ká gbà pa àgbàpá ẹ̀kọ́ lónìí ká kiri ẹ̀pà lọ́la.
Ẹ wò ó ẹ̀gbọ́n wa, ẹ kúrò lórí ibò, ẹ kúrò lórí ibò. Ẹ wo bígi bá rẹ̀ lùkì, ibi tó kẹ́ ẹ̀lẹ́yìn kọ́kọ́ gbé. Ẹsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan báyìí náà sì láyọ̀ sẹ̀lẹ́kù. Ẹ wo nítorí ẹ̀yin ẹ sì gbé ẹgbẹ́ kan, ẹ jẹ́ ìwọ̀n bá yín yanjú tọ̀rẹ́ mi náà.
Ọ̀dà.
Tó ti ẹ jẹ́ ìmọ̀ rẹ̀ lé, mo rí yín náà.
Ọ̀dà.
Ikú tí ó pọ̀ dẹ inú apó ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bó bá ti jẹ́ ẹ mọ̀, mo rí yín náà.
Akínwálé o, èní ni ó pé ọjọ́ kẹrin tíyàwó ti ń rú ọ lágbára bọ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣe àṣekágbá, ọ̀sẹ̀ rẹ́tẹ́tẹ́ rẹ́tẹ́tẹ́, babaláwo eku ló dífá fún eku, babaláwo ẹja ló dífá fún ẹja, babaláwo àmù ló dífá fún àmù, àmù onílé, àmù òlọ́nà, ayéwobìnrin gbé àmù sí ibi re, akàṣà ìgbé ọdẹ bẹ̀.
Ibi re.
Àjẹ́ ló porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Oṣó ló porí rẹ níbi.
Ibi re. Àkàṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ayé ló porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ọkùnrin àtobìnrin ló bá porí rẹ níbi.
Ibi re. Àṣà ìgbé ọdẹ bẹ̀. Ibi re.
Ìyá wa o, ìyá wa, ìyá wa, ẹ̀ra, ẹ kú sí ìyá wa, ẹ lẹ́ o, ẹ lẹ́ o. Mo sì ń sọ pé kí n ṣe pẹ́ pẹ̀lú àwọn èèyàn yìí kí wọ́n bá yín jẹ. Ẹ dákun, ṣébi tẹ́ ẹ̀ ń lọ ṣé ẹ̀ ní pẹ́?
Ṣé ò sí o?
Kò sábúrò ìyá wa, mo fẹ́ wá rí fọ̀rọ̀ kan.
Ká ṣòro bí?
Mo kọ̀ wọ́n pé ọ̀rọ̀ kan bẹ lọ́kàn mi tí sọ kúlúkúlúkúlú. Mo fẹ́ bá yín wá sí i. Mo sì wò pé kí wọ́n bá yín nílé. Mo ní ìsìlẹ̀ wá ń jáde bóyá bẹ́ẹ̀ bá dé láti gbìyànjú rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ ìjọba dé kí wọ́n bá yín lé ní ọjọ́ rẹ̀.
Rárá, ọ̀rọ̀ onílé o, bí ó bá ti bá ní là á ti sọ ọ́.
Ìyá wa, ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ ta gbangba. Ọ̀rọ̀ ẹnì kò ń sọ ta. Ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀ bá dé níwọ̀n bá.
Rárá, ọmọdún ni ṣé àwò?
Bẹ́ẹ̀ bá wí pé ní ọ̀rọ̀ àjọpọ̀ mi fẹ́ bá yín sọ. Síbẹ̀ mọ Ògúnkọ́là tí ń gbé òkè òkè ń bí òkè ọjà òkè ọjà ni Ògúnkọ́là ẹ mọ̀ ọ̀yá wa.
Ògún kọ́là kan náà, èmi ló ṣe.
Ó ń bá Àjọkẹ́ sọ̀rọ̀ fún mi. Ó ní òun nífẹ̀ẹ́ Àjọkẹ́. Ó ń bá sọ̀rọ̀ Àjọkẹ́ ṣe èmi sì fẹ́ kájọkẹ́ ṣe fún mi. Tó ọmọkùnrin yáàyè pọ̀, ó rẹwà. Ó ní tó bá kàn yàtọ̀ sí inú líle inú fùfú rẹ̀ tó ní. Ṣùgbọ́n tó kù ọmọ ọmọ dáadáa.
Ṣàjọkẹ́ mi ló fẹ́ fògùn kọ́là.
Bẹ́ẹ̀
Ògùn kọ́là nínú fùfù.
yóò tọ́jú
Eyín wa lè díẹ̀ o.
ìyá wa, yóò tọ́jú rẹ̀. Toró ti pè mí lèmi kò òun kan. Ó ní èmi ò kí mi fóun bá Àjọkẹ́ sọ̀rọ̀ kí lóun fẹ́ mi sí tájọkẹ́ ń ṣe òun fẹ́ kó ṣe. Mo wá wò pé ó ti rí ìtàn, ó rí i pé èmi pẹ̀lú Àjọkẹ́ ọ̀rẹ́ ìgbèwé ni rẹ̀. Mo wá wò pé tí bá tún ní kí n tún fi sọ ìyá wa náà, ẹ̀yin lẹ bí a, ẹ sì rí wa dáadáa. Ẹ bá bá Àjọkẹ́ sọ ọ́, bẹ́ẹ̀ mi ṣe ń bá sọ níbí, ẹ̀yin náà bá tó ń bá sọ lọ́hùn. Ní ìyá wa yóò lè gbọ́, yóò lè ṣe nǹkan kọ́lá. Torí èmi bí ẹnìkan ìyá wa, ó wù mí kájọkẹ́ àti Kọ́lá fẹ́ra wọn.
Kí là wá ṣe sínú fùfù rẹ̀?
Ẹ fi tẹ̀wé lórí fún mi. Yóò fẹ́. Ṣé ẹ rí ibi tí ìfẹ́ bá wà tó jẹ́ ìfẹ́ òtítọ́, ìfẹ́ tó òótọ́ kì í lábùkù ẹni. Kò ní rí inú fùfù gan ní, kò ní síjà bẹ́ẹ̀. Sóyè yìí ìyá wa, ṣùgbọ́n mo rí wípé ó nífẹ̀ẹ́ rẹ̀ dénú dénú. Ìyá wa, ní ti inú fùfù ẹ dáadáa mi, ní ìṣiṣẹ́ lórí rẹ̀, ṣùgbọ́n ìṣàbẹ̀wò bá bá jọ sọ ọ́, ẹ̀yìn ṣe ń pa sọ kí mi náà pa sọ, kó lè jẹ́ ọ̀rọ̀ fún wa.
Ó dáa náà ń bá a sọ. Ṣùgbọ́n a lè mẹ́ṣin dódò, a lè fi tipá fún lómi o.
Ìyá wa, ẹ má tún káwọ́ àkẹ́yìn mọ̀ ṣe bẹ́yìn lẹ bí a. Ẹ̀yin lẹ bí a.
Ó dáa náà o.
Ìyá ẹ̀ṣẹ̀ ìyá wa.
Akínwálé o, Akínwálé, Akínwálé, mo ti rú ọ lágbára ní omi, mo ti rú ọ lágbára lẹ́lẹ̀, ó wá kú agbára ní afẹ́fẹ́. Gbogbo ń tá bá wá ṣe fún Ọyọ́ bẹ̀lẹ́dà rẹ̀ ńlẹ̀ o.
Tó bá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi ọṣẹ wẹ̀ ọ́, dandan ni kó ṣẹ mọ́ ọ lára. Tó bá jọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi kànkàn wẹ̀ ọ́, dandan ni kó kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ohun tá a bá ṣe fún ọ dandan ni kó ṣẹ. Torá wuyárè kò ní wí tiẹ̀ kọ́ mọ́ ṣẹ. Béwì ayé bá wí dandan ni kẹ́gbọ̀n ọ̀run ọgbà. Bọ́bá wa jẹ́ fún ọ ìjẹ́ iná ní ọ̀jẹ̀ kò ní jẹ́jì òrùn. Torí bí iná bá sunsun àá jẹ́ ni. Bóòrùn bá sunsun àá kó dànù. Yóò jẹ́ fún ọ. Yóò bẹ̀lẹ́dàá rẹ̀ ńlẹ̀ o. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ayé ilé olókun lẹ̀ ń gbé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ilé ọlọ́sà lẹ̀ wà. Ẹ wá gbéra pá nílé olókun àti ilé ọlọ́sà báyìí. Ká ẹ mọ̀ bọ̀ ká ẹ wá bá mi ṣiṣẹ́ lára Akínwálé. Torí kékeré ni mo wà tí mo ti mọ pẹ́ dá. Mọ̀ jèsí ni mo wà tí mo ti lẹ́nu yìí ń tèmi. Mo délé ọ̀bàrà káwọn ní kí n kákò kí n jùjú. Kí n juwọ́ lébélébé sáwọn arógbá sọ láìbo tán. Mo rí jómojjómo ráyọ̀mọyọ̀. Ó kù dẹ̀dẹ̀ kọ́tọ̀ yọ̀ mí Jagunlabi tẹ́rí gbà sọ. Mo ní kí ló pa wọ́n lọ́pa lọ́ba ń pa o. Mo ní kí ló gbèdè wọ́n lárùn ló gbèdè mọ́lẹ̀. Wọ́n ní kí nìṣó ní ọ̀bàrà ká mo lẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ. Mo pè yín lónìí o. Kẹ́ wá bá mi ṣiṣẹ́ ìwòsàn, kẹ́ bá mi ṣe sínú ayé Akínwálé. Gbogbo ohun tí mo bá ṣe fún pátápátá dandan ni kó máa jẹ́ fún. Torí pé Ifá ṣe ní ìsayọ̀ ọ̀sánrún. Ọ̀ràn sọ́bọ̀rọ̀ ní tó máa wòdì. Kò débi ìjà ó ṣubú yẹ̀kẹ́ lọ́mọ Mákindé. Ẹ̀yin lẹ kọ́ mi nífá tí mo dá o. Ẹ̀yin lẹ kọ́ mi lọ́pẹ̀lẹ̀ tí mo dà. Wọ́n wá pètèpèrò lórí Akínwálé. Wọ́n lọ́wọ́ pálábá rẹ̀ ṣégi. Mo nírọ́ ni wọ́n pọ̀wọ́ pálábá rẹ̀ ò ní ṣégi láéláé. Torí pé igún ló ní kọ́rọ̀ tiẹ̀ ọmọ gùn. Àkẹ́ ló ní kọ́rọ̀ náà máa kẹ̀dànù. Àìfi ọ̀rọ̀ ogún bí ata o. Bẹ́ẹ̀yàn bá lòun fọ̀rọ̀ ogún bí ata tó ta. Àìfi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Ẹni lòun fọ̀rọ̀ ọgbọ̀n bí obì, obì ó bì dànù. Ẹnikẹ́ni tó bá lòun fẹ́ dojú ogun kọ Akínwálé. Ewé jókòó òní jẹ́ ráàyè gbọ́ tiẹ̀. Torí yẹ̀pẹ̀ tálákàn bá kójọ kì í rójú fi mọ́lé. Àìrójú àìráàyè ní ìjọba alákẹ́dùn ó fárí. Ajá kan ìrójú dirun ọmọ ẹ̀. Ojoojúmọ́ ní ìsìnkú dirun rọjà, ìsìnkú kan ìrójú bá wọn nájà. Àgbéjùlẹ̀ ní sèbè gbọ́kà. Bẹ́ẹ̀ bá mọ́pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan ẹ̀ gbèjúlẹ̀ ni. Akínwálé ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí o. Apá yìí ò gbọ́dọ̀ ká mọ́. Torí apá àtẹ́lẹwọ́ kan kì í kálé. Apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà. Apá wọn rí wọn kì í kági oko. Apá yìí ò gbọ́dọ̀ ká mọ́. Torí pé aṣáájú ọkọ̀ abìnrin ké mọ́. Eégún ńlá abìnrin kankan. Adíá fún Ọ̀rúnmìlà. Níjọ́ tẹ́sù lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn àjẹ́. Wọ́n rán eégún ilé wọn ní kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́ kò fọhùn. Eégún ilé ní kí ló dé tí wọ Ọ̀rúnmìlà fọhùn. Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi ni. Eégún ilé tún padà lọ rèé báwọn ìyá mi àgbà. Ọ̀ọ́lẹ́ni ẹran mi sílẹ̀ nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi o. Wọ́n ní bẹ́ẹ̀ ní lóòótọ́ ẹnìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi. Wọ́n ní kéégún ilé ó tún padà lọ rèé báwọn ìyá mi àgbà. Ọ̀rúnmìlà máa sọ àkísà ó dábora. Eégún ilé ní kí ló dé tí wọ Ọ̀rúnmìlà tó fi dàkísà bora. Ọ̀rúnmìlà nítorí pẹ́nìkan ìfọ̀rọ̀ àkísà bí àgàn ni. Ó ní gbogbo ohun tó ń bá ṣe pátá, ó lẹ́nìkan ò gbọ́dọ̀ fi bí òun. Gbogbo ohun tí ìwà Akínwálé bá ṣe pátá, ẹnìkan ò ní fi bí ọ́. Oṣù ayé ò ní fi bí ọ́. Àjẹ́ ayé ò ní fi bí ọ́. Lẹ́bọ lóògùn ò ní fi bí ọ́. Torí bẹ́ẹ̀gùn bá ṣe bí bọ́ bá ṣeré, wọ́n fọwọ́ gbàlẹ́ jìn ni. Akínwálé! Akínwálé! Kò ní dòdòdò kò ní ọmọ rẹ̀ mú. Akínwálé, orí bọ̀wọ́ mi, ìbọn tó mú wá nù. Sọ wá rí ìbọn tó ń wò yìí, ó ti kúrò níbọn lásán. Kì í ṣe bó o ṣe mú wá ló wà mọ́ o. Sọ wá rí ìbọn yìí. Sórí gbogbo iṣẹ́ tí mo ṣe fún ọ pátápátá, lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ yóò jẹ́ lórí bí wọ́n ṣe. Àmọ́ bógun bá dí gágá tó dí gàgà tán ló tó kan ìbọn yìí o. Tó bá wo wájú báyìí tọ́nà jí, tó o wò ẹ̀yìn tí ò sọ́nà, apá ọ̀tún rẹ̀ apá òsì rẹ̀ tó rí kó dí gágá tí ò sọ́nà àbáyọ mọ́, ìgbà ló tó kan ìbọn wọ̀nyí. Torí ìbọn yìí òun làṣekágbá gbogbo ìbọn nǹkan bá ṣe wá fẹ́ lò kò síbi tó lò sí tí ò ṣiṣẹ́, ọ̀nà àbáyọ ọ̀gbẹ̀yìn lèmi ò bá wọn. Ṣọwárẹ́ yìí, bàbá rẹ ni kò fún tọ́ba ti délé. Bọ́ ọba ti fi lé bàbá rẹ lọ́wọ́, Ó ti mọṣẹ́ tí ò ṣe lórí rẹ̀, ó sì ti mọ nǹkan kan gbà lọ́wọ́ mi.
Ìyá wa, ẹni ẹyin dídì
Mo lè fi lẹ́yìn dúdú. Ọmọdé ò mọ ògùn pè lẹ́kọ̀ọ́. Sórí adìẹ àmọ́ burúkú yé dúdú. Fi kíní sápò kó fún bàbá ẹ.
ó di èmi ìyá wa.
Lílọ lọ wá ń lọ yìí. O ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí òde ní ògùn.
Àṣẹ ìyá wa,
O ò ní lọ̀lọ̀ akàn tó lọ tí òde sálẹ̀ odò. Kíní gádà ládìẹ tó kó ìmọ̀ bọ̀.
àṣẹ ìyá wa, àṣẹ àṣẹ.
Ọ̀dàbọ̀ ẹ̀yin méjèèjì ẹ bá mi pè bẹ́ẹ̀ mi ibi lẹ́yìn ọmọ padà.
Ọ̀dà ìyá wa.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Ọmọ ẹ̀kọ́ ọmọ òbòrò ọ̀kín. Ọmọ ewúrẹ́ gúrúgbọ́ tó bá sọnù lómù. Wọ́n ní wọ́n mọ̀ mú lọ ẹsẹ̀ ẹgbẹ́ bàbá wọn tí gbẹ́ran gbẹ́ wọn gbẹ́ran. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá sọnù lómù. Wọ́n ní wọ́n mọ̀ mú lọ ẹsẹ̀ bàbá bá wọn gbẹ́ran gbẹ́ran. Òrí ọmọge rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ kan tó bá sọnù lómù. Wọ́n ní wọ́n mọ̀ rẹ lẹ́sẹ̀ wàá bọ́ ẹlẹ́sìn ni wọ́n rán wá. Ojú òní tí ọ. Òrí inú mi á máa dùn gbà tí èèyàn bá bímọ tó bá jọ ni. Lẹ́yìn àfúnjẹ àfúnlò àgbo wíwẹ̀nú àgbo tó tún wá rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ ìyá àgan àjọǹgbọ́dọ̀ tí wọ́n bá ń kì ọ́ lọ́kùnrin ìpadàdé rẹ̀ mo fẹ́ dán o, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ló ti dákin. Wọ́n ní kìmí lójú mi bó ṣe kìmí lẹ́yìn mi, mo fẹ́ ránṣẹ́ ni.
Bàbá mi, ẹ fẹ́ rán mi ń sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ibi ọba wẹ̀ fúfú lẹ̀lẹ̀, ṣebí ni wọ́n ní darí ìgbẹ́ sí. Ibi ọba wolúwo ẹni ló lè rán ni lọ.
Kárí.
Bàbá mi, bí ẹ bá rán mi wọ́n lọ.
Orí ó ti tójọ́ mélòó kan sẹ́yìn tí mo ti ń ronú àti bá ẹnìkan lọ́rọ̀ papọ̀, ẹni ọ̀hún mo fẹ́ kọ́ bá wọn lọ.
Àwù. Ṣé máa lọ ní ìsìn ni àbí?
Ikú ni mo fẹ́ kọ́ bá wọn lọ. Bẹ́ẹ̀ ni, mo ní àwọn ọ̀rọ̀ àjọsọ kan tó yẹ kémi rè ọjọ́ sọ ní kájọ fojú rin jù báyìí.
Àmọ́ bàbá mi, ẹ fìgbà kan pè mí kalẹ̀ láti ìgbà mo ti gbọ́njú. Kẹ́ ẹ sọ fún mi pé èèyàn á máa fi ojú rinjú báyìí pẹ̀lú ikú.
Akínwálé padà òde àdáni. Mo ní ọ̀padà kíní jẹ́ bẹ́ẹ̀. Ibi tó bá lé wọ́n ti bọ́kùn. Tó bẹ́ẹ̀ pé lóòótọ́ ni wà Akínwálé ti dakọ ni. Tó sì mọ̀ pé ọtọ́ náà dá tílẹ̀ bá pofiri tó pofiri tán. Mo fẹ́ kọ́ bá ń wá ikú lọ kó o mú wá bá mi lóye. Èmi rẹ̀ lọ́rọ̀ àjọsọ.
Bàbá mi, tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, wọ́n wà lọ, wọ́n wà lọ.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ tí mo fẹ́ nù ní kíákíá sì ni. Tó bá rí bẹ́ẹ̀, tó bá yà kì í pẹ́ mọ́.
Bàbá mi, èmi náà lọ dira, wọ́n padà, wọ́n wàá gbàrí lẹ́nu yín.
Ọ̀ya.
Ó sì dá mi lójú pé ikú ọ̀hún wọ́n mú wá bá yín. Bàbá mi, mo dé tán, mo dé tán o.
Ẹ olóyè ọ̀kàrẹ̀ o.
Ẹ̀mí mi
Ọmọ ẹkùn tó fi torí torí ọmọ ẹkùn tó fi jùlùjùlù.
alálẹ̀ yìí bá mi sọ.
Ọmọ òbòrò kí ọmọ kí ìsàwọn ọmọ arówó ẹlẹ́sìn lóye. Ọmọ ọba sọ̀sọ́ gbèjègbèjì akẹ́kọ̀ọ́ ọmọ bọ́yọ́bọ̀gàn ọkọ̀ mi jọ̀kọ̀tọ̀ nípa àjìbà.
Ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi sọ.
Ọmọ lálùmọ́ ọmọ òye kàtọ́ mú jẹ́ yóò ní ọjà sọlọ. Ọmọ àṣẹ bí eṣú wọ̀lú.
Ẹ̀mí mi o.
Ọmọ òsínlú ọ̀dájú.
Bàbá, èmi lẹ̀ ń ṣe ní àyín tẹ́nìkan wá dá jókòó síbi tẹ́ ẹ̀ ń sùn nínú òòrùn lọ́sàn-án gan.
Èmi ni wọ́n gan-an wá ṣe ní àyè.
Bó ló ṣe lè ṣe?
Kò yé mi náà, kò yé mi. Nígbà ó jẹ́ pé kò ní púpọ̀ lálẹ́ òní mọ́ mi ṣe ní wá bá yín pé wà.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o. Ẹ̀mí mi o, ẹ̀mí mi o,
Gbà eléyìí kó máa fi bùkọ́ gbó láàárọ̀.
ẹ wò ẹni tó ń bẹ láyé la mọ̀ pé ó ní gbó ọ̀ kankan o.
So wá lélẹ̀ ó dànù tó bá ti wá fẹ́ sùn lálẹ́.
Bí ẹ̀mí bá ń bẹ, ó dájú ìrètí ń bẹ o.
Mo sì ní gbàgbọ́ pé ńgbà tí ìbá ìtòrò wọn ò yàtọ̀.
Ẹni tó wà láyé ló nírètí àtijọ́ rọ̀ bó dọ̀la o.
Wọn wà nílò pariwo
Ẹ ṣáà ti mọ̀
wá dé. Kó wá jíṣẹ́ fún ìyá rẹ̀ pé bó bá dẹ̀yìn wọn ò yọjú sí mi láti wá wá.
mo ṣe ń mọ̀ ẹ bá mi ẹ bá mi ṣọ́ ẹ̀mí mi o.
Pẹ̀lẹ́ o, ọba ń sí ìyá rẹ̀ o.
Ikú ilé ò bá pani, tòde ò lè pani. Bí kò ṣe dọ́jọ́, tí àrùn kò dóṣù o. Àkùkọ tí yóò kọ́ lágbà, àṣà ò mà nígbè ní kékeré o.
Káwọn alálẹ̀ yìí bá mi sọ.
Mo rí ìṣẹ́gi tèmi lóko náà, mo bá pàdé wọn lọ́nà kan, wọ́n bá ní kí n bomi fáwọn.
Ló jẹ́ ní kọ́ ká lọ kí n wá bomi fún wọn lé.
Omi rẹ̀ kò bá lè wọlé òkú mi fún mi. Ẹ ṣeun.
Ojú tí mò ń wò ìfẹ́ ju
Èjì lèèyàn rìn bàbá. Èmi ṣe aráàlú àrè ní mí. Bàbá. Bàbá mi lọ́rán mi ń sẹ́ ìkàyà kan. Ìrìn ọ̀hún mo ti á rìn láti ọjọ́ ìwá. Ó ti á rẹ̀ mí lọ́mọ fi pàdé mi tó ní tí mo ní ó fún un lómi. Ìrìn tí wọ́n sì rán mi iṣẹ́ ọ̀hún, iṣẹ́ ìkàyà tí mo ní wọ́n rán mi. Bàbá mi ní lọ rè wá ikú wá.
Ikú.
Ní bàbá rẹ̀ ràn. Ikú gan-an ni wọ́n ní lọ rè wá wá.
Ẹ̀yin ó wá dà sórí lóde, fọkàn rẹ balẹ̀. Èmi ò wá fún ọ níkú, ó wàá mú kú lọ bá bàbá rẹ.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bàbá mi, mo lọ mọ bọ̀, wọn ò bọmọ jẹ́. Ìrìn tí mo rìn látàárọ̀ tí ilẹ̀ fi ṣú tó yìí kí n tó wọlé, bàbá mi ojú mi rí. Àmọ́ ó rèé o, níta ẹni mú bọ̀ yìí, mo sì ti mú dé. Ikú nu dẹ̀dẹ̀ ẹ̀gbò tí pààyàn.
Akínwálé.
Bàbá mi ẹ̀ ń fi mí ṣẹlẹ́yà ni.
N ò fi ọ̀sẹ̀ lẹ́yà. Áwù ó yẹ kó yọ wípé eléyìí èsèkú òòṣà olùlànà lélẹ́yìí. Nílẹ̀ wa ní àhín òòṣà olùlànà là á pè é. Àdá la fi yẹ kó la fi yẹ̀nà. Tọ́nà bá dí gágá tó dí gàgà, òòṣà olùlànà là á bẹ̀ lọ́wọ́ ẹ̀. Èyí tí ìrẹ́bi tí mo rán ọ. Akínwálé, olè tó bẹ́ gìjà tó ṣe pì sínú ilé ńlé tó lé bá ìtají, ìrìn àjò rẹ̀ kẹ̀kẹ́ yóò tó bẹ́ pì wọ́ta ni.
Bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá
Akínwálé má ti ìjókòó, ìrìn àjò rẹ̀ kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni ilé òtí ìṣújú ọyá gbéra.
mi. Àmọ́ bàbá mi, wọ́n tọrọ nǹkan lọ́wọ́ yín.
Kí ni nǹkan náà?
Bẹ́ẹ̀ bá sì lè ṣe fún mi, inú mi ó dùn. Ẹ bá jẹ́ kí ilẹ̀ ọmọ, ilẹ̀ bá mọ́, wọ́n tún kò sí ìrìn àjò.
Akínwálé, akọni ní ọ̀gbọ́dọ̀ sójó.
Bàbá mi, bàbá mi,
Wò ó gbákẹ́lẹ́ kankan dán lójú dáadáa. Àjèjì kan méjì ọmọ rìn tọ́mọ eku ló léwu ọyẹ ìdẹ́lẹ̀ ọ̀gbọ́dọ̀ sọnù ìlú lónìí. Lọ́ba mú kú wa mọ̀ fẹ́ rí kí n tó lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ò ní dé bá mi o.
kò burú bàbá mi.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Lẹ́sẹ̀ á gbé adírú ẹrù yìí sórí.
Mo ní ìfidárayá ń fi ṣe kára ọ̀nà mi.
Ọ̀dà, wọ́n bá yín gbé dé ibi ẹ̀ ń lọ ẹ̀sùn.
Ní àwọn ọkùnrin wa ní ìwọ.
Ìyá wa ọkùnrin náà wọ́n fi sákin, ọkùnrin èèyàn fi ságbà.
Ìgbà kò ṣe bàbá mi,
Ẹ pẹ̀lẹ́. Ẹ máa wo ìtì ń bẹ̀ wọn o, kẹ̀sì máa wo gbẹ́gi.
ó yé mi. Mo dúpẹ́ o, ojú ò ní tì ọ́ o, ò ní dààmú o, ọ̀rọ̀ ọmọ ránṣẹ́ o.
Ẹ rà ń bẹ̀ wọn o, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra o,
Kò ṣe bàbá mi, ojú ò ní tì ọ́, kò ṣe o.
ẹ rọra.
Kò yé mi ò, kò tẹ́ ẹ̀ wá jọ jagunjagun àbí ọlọ́dẹ àbáàrí nínú ìlú yìí.
Ó jẹ́ mọ nǹkan tó wá yà mí lẹ́nu, kí ni téèyàn bá jẹ̀ fẹ́ báyìí, ṣé irú ìyá ló yẹ kó máa bá gbé ẹrù?
Ẹ dákun, ẹ dákun, ṣẹ́rí lè tó jọ mí lójú ní gbogbo ọ̀rọ̀ wọn. Ìbá jẹ́ pé ọmọkùnrin òun mọ̀ pé àjẹpọ́nbélé àti ológun kà níjà òun, bá má bàa gbẹ́rù o.
Àbẹ̀bí.
Àbẹ̀bí àjẹ́ lọ pé bẹ́ẹ̀ hàn. Alábí. Ẹ̀yin méjèèjì èmi ò sí bí o.
Ẹ dákun, èmi lọ tèmi o.
Àjẹ́ lọ pé o, ẹnu mi kan náà ti gbọ́ pé àjẹ́.
Ẹ wọ́n sá lọ, bó bá jẹ́ ìyá jẹ̀ tó tó irú èmi ní wà sọ pé òun fẹ́ bínú lọ nígbà tí nǹkan ò sí.
Ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi ṣọ́ ẹ̀mí mi o.
Èmi gan-an olórí àwọn èmèrè àbí kí ni ṣe?
Yóò ti máa rálẹ̀ mú kiri ilẹ̀ nu.
Elédùà ní ká dúpẹ́.
Ìyá wa, a jẹ́ pé ìlọ́fẹ́ máa yánu.
Ẹ wá, arákùnrin, ẹ jókòó, ẹ mọ èlò. Ẹ dákun, ẹ mọ́ bínú. Nígbà tá a ti pàdé níbi tá a ti pàdé o, tá a fi ń wọ̀ lóyún. Mo sáà ń wò yín torí n ò rí ojú yìí rí ní gbogbo àdúgbò wa yìí. Mo wá fẹ́ béèrè pé ṣé kìí ṣe pé àrè ní í lẹ̀
Ìyá wa, ẹja náà, àrè ni mí nù lù yìí. Àmọ́ bàbá mi náà ló rán mi ń ṣe ìkàyà kan. Bàbá mi ló jí ní ọ̀sán kan òru kan. Ló bá ní èmi o, kí n wá lọ rè wá ikú wá o. Sẹ́ẹ̀sì mọ̀ pé ntọ́ bá wu ògòdò ní fi mú un tápà dá. Ibi ọba wu bàbá ẹni ní ràn ní lọ. Ta wá lèmi tí wọ́n kọ̀hún sí bàbá mi lẹ́nu ni mo fi mú ìrìn àjò. Mo ti á rìn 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 kò sí lètò tí wọn ò dé kó tó di pé mo pàdé yín bí mo ti pàdé yín.
yìí? Bàbá yín ní kẹ́ ẹ rè wá kú wá,
Bẹ́ẹ̀ ni ìyá wa,
kẹ́ ẹ mú ikú wá fi lé òun lọ.
wọ́n ní kí n mú lóòyẹ̀ kí n mú kú wá bá wọn lé.
Kò sí wàhálà, kò sí ní tójú òrìrì. Ṣé ti kú? Èmi ò fi kú lé yín lọ. Bẹ́ẹ̀ ni,
Ìyá wa, wípé ẹ fi ikú lé lọ.
èmi ò fi lé yín lọ tẹ́rẹ̀ fún bàbá yín pé ikú nìyí o.
Inú mi ò bá mọ̀ sí dùn ún.
Èmi ò fún yín ní kú tẹ́ mú lọ. Àmọ́ ilẹ̀ tí ń ṣú báyìí, n ò sì ní fẹ́ kó rìn. Ń bọ̀ bá dọ̀là, ẹ mọ̀ kẹ́ ẹ tó wá lọ, n ó mú kú lé yín lọ.
Ìyá wa, inú mi ò bá dùn. Ẹ wò, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Yóò máa paradà, yóò máa paradà.
Ìyá mi, mo ti lọ rèé jí wọn láwọn ń bọ̀.
Ẹ nígbà
Ó dà ìyá mi.
ẹni ìbájọ ní àbáyọ kà sí à sí ọ sí ọ.
Ìyá wa,
Oje bàbá mi, bóòlù sí ọ̀rẹ́ ra ọkùnrin àná ọ̀sùn dáadáa.
Ọlọ́run ọ̀dẹ̀. Ẹ wò ó, àfi bí ẹni pé oorun bàjẹ́ o.
Òun ò ṣekú.
Mo sùn bí pọ̀nmọ́ ni.
Nígbà mo rí pélé tí wọ́n náà mo fi ní kọ́ mo wá lè gbé yín wá kí ẹ tètè wàá mọ́ ọ lọ. Ọ̀rọ̀ tá a sọ sí lánàá, ikú tí bàbá yín ní ẹ̀rí wá wá.
Ọ̀rọ̀ tí oníkúdé.
Ṣé mọ̀ pé mo sọ fún yín, mo ní wọ́n fún yín láàárọ̀ yìí tó mọ̀ lọ.
Bẹ́ẹ̀
Èèyàn ó ṣeé ṣe kó mọ̀ rí kú lójúkorojú báyìí àsìkò máa rí.
wípé ó ṣeé ṣe kéèyàn má fojú kan ikú báyìí kíkú ó sì wà.
Bẹ́ẹ̀ ni, mo ti wá bá yín rí ikú, ikú nù. Ẹ yẹ gbà.
Ìyá wa, ikú rè
Wo dáadáa, ikú nù. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ kàn fi lé bàbá yín lọ. Tẹ́ ẹ bá ti fi lé e lọ, yóò ti yé, yóò ti mọ̀ pé sẹ́tò ń rán ọmọ òun ti jẹ́ ikú nù.
kí n mú báyìí kí n sì fi lé bàbá mi lọ.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi tẹ́wọ́ gba kúnnù.
Ọ̀ọ̀ tó bá ní wọn ní ẹ̀rí wá kú wá, ẹ má wàá gbé ọkọ o, ẹ má gbé ọ sọnù o, ní tí ń bẹ nú èyí dànù o. Tẹ́ ẹ bá ti délé, tẹ́ ẹ fi lé wọn lọ, yóò ti yé wọn.
Ìyá wa, mo fi yín lẹ̀.
Ìdá
A jẹ́ pé bírè mi bá tún wá jẹ mọ́ náà yìí, wọ́n mọ̀ ọ́ kàn sí i.
ìdá náà.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ọlọ́run ó sọ o, ọba níláyọ̀ o, lọ́lá o.
Ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ.
Nǹkan mọ̀ ń bẹ̀. Ayé mà ó dojú kejì, ó sì tẹ̀ka ó sì tẹ̀ wá pàápàá.
Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Kí abiyamọ tó bí ọmọ, ó sì gbé ọmọ ẹ̀gbẹ́ tó lówó kó wá rè bá ń wá ikú wá.
Ẹ̀mí mi o, ẹ̀mí mi o.
Ikú la mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Káwọn alálẹ̀ yìí bá mi sọ.
Hey!
Ẹ̀mí mi o.
Ẹ wò ó.
Aládé sọ mí nítorí sọ òye mi.
Báàní gbogbo oko tó wà nínú oko odò pátápátá láti dúró.
Èmi náà ti wò ó jẹ́ ọ̀kárí ẹkú iṣẹ́.
Ẹ ṣùgbọ́n bá mi. Ṣé wàá rí owó ni kókó bá mi? Owó ni.
Bí ibo kò yé mi ni bí ibo áwù mo jẹ́ lọ́wọ́ kan tì rí ni Aládé sọ mí.
Bá mi ẹ jẹ mí lówó tìrí o. Ṣùgbọ́n àwọn tó bá mi ṣiṣẹ́ wọn tó lọ́dún lọ́rùn pé owó àwọn ọjà owó àná. Bá mi ò ń jẹ mí lówó, kọ́ ní sùúrù kọ́ ní sùúrù rọ o.
Dandandandandandan àwọn gbowó lọ́wọ́ mi, dandandan àwọn gbowó lọ́wọ́. Ẹ jẹ́ dandan bá mi o, mo ti bá mi bá ń kọ̀ ń fi tó wọn létí o.
Ó ti sọ fún ọ pé akérògùn ló ń bá ṣiṣẹ́.
Wọ́n mọ̀ bá mi.
Ẹgbẹ́ náà kókó akérògùn lọ́wọ́ àti pé kọ́mọ̀ sí pé wọ́n fún ara rẹ kò ti ń jẹ wọ́n lówó bóyá wo òróòtọ́ ní ọ̀rọ̀ rẹ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bá mi, ẹ mọ ọmọ tẹ ní, ẹ mọ ọmọ tẹ ní. Èmi gan fúnra mi mo nílò owó ni.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ìwọ fún ara rẹ onílò owó èlò wa gbogbo ọ̀hún kù mọ́sá ti fún ọ lówó díẹ̀ tẹ́lẹ̀ ọ̀kẹ́ mélòó ló kù báyìí?
Bẹ́ẹ̀ni, ọ̀kẹ́ mẹ́rin péré ní báyìí.
Ọ̀kẹ́ mẹ́rin.
Ẹ kúlé bàbá mi, ẹ kúlé o.
Akínwálé.
Bàbá mi mo dé.
Kúkú kọ̀ gbọ́ pé fún bàbá yẹn kẹ́yẹ inú oko ọ̀dẹ́ yẹ̀kú ní bàbá àgbàlagbà.
Èmi nu bàbá mi.
Òyí mi yìí mi ò lè yí mi erin ìwọ aládésanmí lọ́kọ́ padà wá gbọ̀kẹ́ mẹ́rin rẹ̀.
Èmi nu bàbá mi.
Ẹ̀sùn bá mi.
Mo kí ọ káàbọ̀.
Bàbá mi, mo ti dé.
Òkú rìn, òkú àfọmọ́nìyàn ṣe.
Bàbá mi, mo rìn rìn rìn, mo dé ìlú Òṣòro Kíso. Ẹ wo kí n tó rí kinní ìgbà. Ẹ wo ojú mi rí tó.
Kí ni nǹkan náà?
Òun ni ikú rèé o. Ó gbédé ọmọ ọ̀jẹ̀ bẹ́ńtẹ́nu. Ikú tí rán máa ń rìn àjò tí ọ̀fẹ́ nu. Bàbá mi, ikú nu.
Akínwálé.
Bàbá mi.
Òkèwé. Akínwálé.
Bàbá mi.
Ta ló pe léèdí kú fún ọ?
Ẹni ó pe eléyìí ní ikú fún mi. Kódà ó fògùn ẹ̀gbárí pé kí n má wulẹ̀ pọn bí n bá ti fi lé yín lọ́wọ́ ẹ̀yin gan ó ti mọ irú tí í ṣe.
Wo Akínwálé, èmi mọ tí mò ń béèrè lọ́wọ́ rẹ̀ ńgbà. Ìyá tó bá mi ní máa sọ ọ̀sẹ̀ kí ọlọ́ọ̀jọ́ òpó ọmọ bá díẹ̀ kú ata làánà ta ní sunkún ẹ̀yẹkẹyẹ. Ọlẹ́ tí ọba mọ ìrírí yóò mọ ìyà fẹ́ kù. Ọ̀fẹ́ mọ ìrírí nínú ọmọ ìyà fẹ́ kù.
Bàbá mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá mi. Bàbá mi eléyìí ètò ṣekú.
Mo ní kì í ṣekú. Bá ń wá kú lọ́mọ fẹ́ rí kú.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí.
A jẹ́ pé bàbá mi, èmi ti lọ náà. Bàbá mi. Pé bí ẹ̀yin lẹ rán mi ń sẹ́ dé tòrútòrú. Ẹ̀yin lẹ ní kí n wá ikú lọ. Mo sì mú ẹlẹ́ẹ̀kínní wá, ẹni èé ṣe kú. Mo mẹ́lẹ̀kejì wá, ẹ̀ní ọ̀tẹ́ yín lọ́rùn pé kèé ṣe kú. Èmi náà ti wá fọkàn mi dámọ́jẹ̀mú pé bí mo ṣe ń lọ yìí, bí n bá rí ikú ọ̀hún lójú korojú báyìí kí n ra lọ́wọ́ mú kí n wá fà á lé yín lọ́wọ́, n ò ní padà wọnú ilé yìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nígbà tí èsè pé ìrìn àjò tó ò ní dé ni, ó yẹ kó o dágbére pé o ti ń lọ lóòótọ́ ni. Èyí tó mú wá náà kọ́kọ́ èmi dákú mọ̀ tí n bá rí kú mọ́ dá mọ̀ ni mi sọ fún ọ pé kò sí kúnnu méjèèjì tó kọ́kọ́ mú wá. Tí n bá rí kú mọ́ dákú mọ̀ ni mi sọ pé àtìkíní àtìkejì tó mú wá o kò sí kúnnu wọn. Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé bàbá mi tọ́bọ̀rọ̀ bá rí báwọn, ẹ jẹ́ kúkú lọ kí n rè mú wá kí n wá fi lé yín lọ. Bí wọn ò bá sì rí mú wá, a jẹ́ pé wọn ò ní padà wọnú ilé yìí. Mo rí yín ná.
Akíọ́lé kànàkànà jáde ǹdòwú àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu o ọ̀ lọ rí ọbọ̀ rẹ lọ́ba mú kú àmọ́ lọ́rọ̀ ọba sọ.
Bàbá mi o.
Aládésanmí àjímúná lẹbi ṣe.
Bàbá mi o. Ẹ má bínú bàbá mi. Ìkan náà àwọn alágbára tajọ orúkọ odò lọ́jọ́ sí ló ní dandan dandan òun ò gbowó òun. Ní sùúrù bá mi ò ń jẹ́ wá lówó dandan dandan òun ò gbowó òun lára.
Aládésanmí ọ̀rọ̀ ẹ ti yé mi. Wò ó Gbàdàmọ́sí tí ń lùlù àbòsí àìbùkún tí ó ju ẹ sọ̀bọ. Ebi ọ̀kẹ́ mẹ́rin náà mọ jẹ́ yín ẹ̀ẹ́dú ẹgbowó yẹn tó mọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Ẹ ṣeun bàbá mi.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o.
Ẹ̀mí.
Sórí bí mo ṣe yọ lọ́ọ̀kan tójú mi kọ́kọ́ ṣe sàn án sọ́dọ̀ àrè, irun ara mi sì dìde. Mo wá wò ó pé ọmọbìnrin tí ó rẹwà yìí bí n bá bá a sọ̀rọ̀ ọkàn mi ọ̀dà lẹ́bi.
Àjọkẹ́, ẹ bá ń rebì kan ni.
Mọ́ bínú ọ̀rẹ́ mi bọ̀.
Ó wù mí mo fẹ́ fi ọ ni kí n gbé ọ sọ́ọ̀dẹ̀ mi kájọ máa dákọ̀ kẹ́lùkẹ́.
Ẹ wò, kì í ṣe pé nítorí pé ẹ jẹ́ ààrẹ o, ṣùgbọ́n nítorí pé èmi tẹ̀ ń wo mo ti láfẹ̀sọ́nà. Nígbà tá a bá fi rí bíi òṣùpá mẹ́ta ńlẹ̀ yóò gbé mi lè, ṣùgbọ́n tó bá jẹ́ pé bíi tìyàwó tẹ́ fẹ́ fẹ́ ni, mo láwọn ọ̀rẹ́ tó pọ̀, kódà sẹ́rọ̀ rẹ̀ mi kò tí ì lọ́kọ, mo lè sọ fún kó fẹ́ yìí.
Àjọkẹ́.
Ẹ bàbá ọlọ́mọ ẹ lẹ Àjọkẹ́ tó o wá ti yá wo ni. Ó fi kú ọkẹ ikú òjìnà sẹ́ni ọba gbomi ọdẹ o.
Ṣé lóòótọ́ ló ní ìfẹ́ rẹ̀ dénúdénú? Ó dá ọ lójú. Àti sọ̀rọ̀ débẹ̀, ọ̀rọ̀ yìí sì ti wọ̀. Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni. Nígbà ọmọ kele, ọmọ bá ti fẹ́ra wọn tó tẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀gbọ́n mi bá ti lè nífẹ̀ẹ́, déédéé ló sì lára wọn.
Mo fọwọ́ sí. Àjọkẹ́ mi, ọmọ dára ó dẹjọ́. Òun àti Akínwálé, bóò ló ṣe rí ọ̀rọ̀ sí?
Ìyá mi, èmi nífẹ̀ẹ́ Akínwálé o, nǹkan bóyá ò nífẹ̀ẹ́ mi. Yàtọ̀ bá ń bí.
Akínwálé, ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Àjọkẹ́?
Ìyá wa, ẹ̀yin àgbà náà lẹ́pa lòwú, ẹ̀yin ọ̀kànlérúgba ìní ọkọ obìnrin. Ṣé wàá rẹ̀ ọkàn tí ń bẹ lórí rẹ o? Èyí lọkọ tí ó gbé lé. Mo sì wù pé èmi náà ni wọ́n.
Ó rí mi pa oṣù ọkọ mi, ẹ ṣọ̀rẹ́ ara yín o, èso ní ilé o, ilé o, ilé o.
Ìyá wa o, ó yá wa, ó yá wa. Àjọkẹ́ rẹ̀ mi, ó ní wá yí ọ̀wọ́ ni, ìwà mọ̀ kò tiẹ̀ lálejò wá yìí, ní ìwà padà wá, bá dọ̀wọ́ ọjọ́ ọ̀rọ̀ nígbà.
Ìyá wa ó ṣeun o, ẹ kílé o, ẹ kílé o, ẹ kílé o. Akínwálé, èso níyà ni o.
Ìyá mi, èmi nífẹ̀ẹ́ Akínwálé o, nǹkan bóyá ò nífẹ̀ẹ́ mi.
Bó o nífẹ̀ẹ́ ọmọ mi lọ́kàn rẹ.
Ìyá wa, ṣé wọ́n wá rí ẹ mọ́lẹ̀ yá àdàbí mọ́ lọ́nà? Èmi tí mo rìn níyàn níyàn lù wa, tí mo wá dé tí mo ní ìhà yìí ni mo ti rí tó wù mí tí wọ́n nà ọmọ. Ilé wa tún dẹ́rù mí wo. Ìyá wa,
Ó
mo sì ṣetán láti fi ṣaya.
o ṣeun, o ṣe, inú mi dùn sí i. Mo fọwọ́ sí i, mo fi gbogbo ara sí pẹ̀lú. Èso oníyà ni o. Ẹ o, ẹ rọra o, ẹ rọra o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀yin èmi ọ̀ èrè mi ọ̀ bí gbogbo ìgbà wáyé rí àrèlè mi gangan nù mí ni wọ́n fẹ́ rí kọjá lọ sí ìlú.
Ayé yín ò ní dáa. Wọ òfò lọ́sẹ̀ wọ́n fẹ́ pọmọ lọ́ọ̀mí ìyá ẹ fún onílé lọ́mọ, ẹ fẹ́ fún ọmọ yín fàjòjì, ẹ ní jọ sóríire pọ̀.
Àwùrúkú máa dàgbà ọ̀dọ̀dọ̀ òrùkú wọn rán wọn àwọn ọmọ kéékèèké dárí jọ wọn pàyà kú ní gbé lọ́jọ́ ìdìbò mẹ́kùn wọn torí akókó rí orí ẹran. Ikú gbọ́ ikú hàn bí gàtẹ́, ikú mọ́ká pakẹ́sẹ́, ó fèrè sókùnfà, ọfà kéèké pakẹ́sẹ́ ìjà mẹ́sẹ̀ dẹ́ndẹ́n. Ikú torí ìgbà ìgbà gbìrà múlẹ̀, ikú torí oróró gbìrà múlẹ̀, ikú torí apá apá gbìrà múlẹ̀. Ètìsí àgbàlá tutù lẹ́gbẹ̀ẹ́ owó orí wọn kóná firifiri. Adé abáyùn rẹ ti sọmọ kékeré inú wọn léńjẹ léńjẹ. Ikú tó lọ wọn payùn rẹ ò lè payùn rẹ mọ́. Ikú wá yọ̀gẹ̀rẹ̀ ọwọ́ àfigẹ̀sálẹ̀, ọwọ́ abariwo ta sále sále. Ọ̀dọ̀ lọ́gẹ̀rẹ́ ikú yẹ lórí rẹ̀. Gbéra lẹ̀! Gbéra lẹ̀!
Ìbọn mi dà.
Ìbọn rẹ wo? Ìtẹ́ mi fi jù ọ́ lọ mo fi hàn ó.
Ìwọ.
Èmi la fájú gbọ́dà. Ọkàn jẹ́ pé ìbọn ọwọ́ mi wọn ò gbọ́dọ̀ jójú ẹ̀gbẹ́ ẹ̀dá àlàyé.
Ó múra mi, ó ti dáa, bẹ́ẹ̀ sì bá dá ní àtògùn ni. Èmi ni wọ́n gbà mí rẹ o. Ayé rẹ ọwọ́ mi láyé rẹ ó ti bàjẹ́. Sọ́sọ́sọ́.
Ń wá ní àwọn ìyá. Àjọkẹ́.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwa Lálẹ́ yìí bá mi sọ.
Ọmọ ògòjìgòdò gbárùgbó rè fẹ́rẹ̀ sọ̀gùn kọ́lárúgbó ọ̀pá gbúrẹ̀ bá sọ̀rọ̀ òde bàbá rẹ̀, òde bàbá rẹ̀ kìkì wọ́ kìkì ògùn. Ọmọ Ọlọ́run ọmọ òye kàtà, ọmọ oúnjẹ yóò ní ọjà sọlọ. Ọmọ àṣẹ bí èṣù wọ̀lú, ọmọ òsì ìlú ọ̀dájú, ẹ máa rọra àlejò. Ìwé dákun àlejò mi, ó ṣoríire o. Ara kò lè léyìí.
Ìyàwó mi ni àfẹ́sọ́nà mi.
Ìyàwó ṣé ìyàwó mo ní ọwọ́ lọ ni àbí mo ní ọwọ́ àìkú lọ? Ebi kú mo ní ọwọ́ lọ.
Bàbá mi ní bí àwọn mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, àwọn wọn ní bí èèyàn bá ń wá owó lọ, bó bá ti lè pàdé yìí lọ́nà, bí ọba yìí padà, bàbá mi ẹ̀tẹ́ wọn ní ọ̀tẹ̀.
Ṣé ìyàwó ni?
Ìyàwó ni. Mo ti wá jìyà tó pọ̀ lórí ọmọ yìí. Nítorí mi rí bàbá mi ní lọ́lọ́kan.
Gbogbo láti wá fẹ́ ṣe báyìí.
Ní mo ní kí n sáré kí n dá padà sílé, tá a bá ti fi lé báyìí, kí mi wá padà wá máa bá iṣẹ́ tẹ́ ẹ rán mi, kí n wá mójútó lójú.
Ìyẹn sí báwo èèyàn gbọ́dọ̀ mú olè kọ́ mọ́ èèyàn. Tẹ́ ẹ bá mólè, bó ṣe pé kẹ́ ẹ fi nǹkan sá ní ọwọ́, pé kẹ́ ẹ bẹ́ níbi ọwọ́ iwájú kí wọ́n lè dá mọ̀. Bó ṣe wà yìí, ó lè lọ kankan báyìí. Ó dúró létí pẹ̀lú bí ijọ́ méjì àbíjọ́ mẹ́ta, tó wá di bí òṣùpá méjì, òun pè kọ́ ọ̀sẹ̀ máa bá ń wá ikú lọ.
Ká fara rora.
Ọ̀kàrẹ̀ láì, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ bó ṣe rí nù.
Ó yé mi, ó yé mi bàbá mi.
Eléyìí àwọn dáadáa, àwọn èèyàn rẹ̀ sọ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ yìí. Ọ̀dà ìlú lẹ̀.
Bàbá mi, mo mójú lọ ọjà.
Àlejò mi. Olóríire yọ̀dà fún ọ, ẹ̀mí ológun. Àwọn bàbá àtìyá wa kọ́ o. Wọ́n bẹ ẹ ti yé mi, wọ́n náà yọ ọmọ dáhùn. Àá lọ yọjú sí wọn. Àmọ́ bó ṣe wò ó, ilé ọlá lọ wáyé o. Ilé ọlá lọ wáyé. Bó ṣe wà yìí, mo mọ̀ pé ọ fẹ́ràn bí ìbẹ́pẹ, bí òrombó. Mọ ká àwọn òrombó kan bọ̀ látòkùn ní àná. Àwọn ọsàn tó dáa tó tóbi dáadáa. Wọ́n gbogbo ẹran tó ń wọ̀ yóò, àtàgùtàn àti àwọn orúkọ àti àwọn àgbò tó ń wọ̀, bá bọ́ ọkọ rẹ lónìí gbogbo ẹ̀. Tẹ́rẹ bá ti ń wọ̀ jẹ́ mú kan pé wọ́n pa fún ọ, ẹnìkan kò ní bí ọ ọ̀kárì láyé.
Ẹ ṣé bàbá.
Ń bọ̀ kẹ́lẹ́ ọ̀kárì bàbá rẹ
Ẹ ṣé bàbá o.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
lọ́jọ́ bàbá rí ọjọ́ bíbí bàbá rẹ ló bí ọ ọ̀kárì ọ̀kárì.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bàbá mi àmọ́ torí tá a bá ní kíní ọsàn àti ìbẹ́pẹ tí wọ́n láwọn fẹ́ gbé wá táwọn bàbá lámọ̀ jẹ́ ni gbogbo àwọn aráàlú ìní ọmọ ẹ̀dá sọ ojú wa jáwọ́.
Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ẹ̀mí mi, ẹ̀mí mi o.
Akínwálé, orí wọ́n ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yín ẹni àìfẹ́ ta àti pé gbogbo àsopọ̀lá àṣà lóòrùn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti ṣe sí ọlá àtẹ̀ntì ìyá wa ṣe sí ọlá kó tó ní kó padà dé, ìwọ náà ti dakọni, ìwọ náà ti dakọni. Ó wá ṣe pàtàkì lásìkò yìí kí n bẹ̀rẹ̀ sí máa gbé àwọn nǹkan kan tó jẹ mọ́tì ẹ̀ máa gbélé ọ lọ́wọ́, torí pé bóni ṣe rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ni babaláwo fi ń dífá ojoojúmọ́. Ngbà
Bàbá mi, ṣé kìí ṣe ní tí mo gbàgbọ́ wá fún yín látọ̀dọ̀ ìyá Erelú ìyá?
bẹ́ẹ̀ ni nílùú Àríjàgbá tí ìyá ti bá ń rú ọ lágbára ló ní kó fi kíní lé mi lọ́wọ́. Ara àwọn iṣẹ́ tí wọ́n ṣe sí ọlá ibi tí wọ́n parí ẹ̀ sínú. Akínwálé, ẹ̀mí rẹ nu.
Bàbá mi, ẹ̀mí mi,
Bẹ́ẹ̀ ni.
kí wàá ló dé tí ẹ̀yin ò lè bá ń fi pamọ́ sí àyè?
Ọ̀kàrẹ̀, ọmọ pé ikú ọ̀dọ́jọ́ àrùn òdòṣù àti pé ojoojúmọ́ làwa ń dàgbà sí i. Èyí tá a ti lò nú ayé, a ti lo méjì nù ìdá mẹ́ta. Ìdákòókù tá à ń lò lọ gan, à ń sún ní gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́. A lè pé yọ pẹ́ kọ́ yá, a sì lè pé yọ yà kọ́ pẹ́. Ìwọ lọ lẹ̀mí ẹ̀, ìwọ ni kò wábi tó dáa tó ọ̀rọ̀ àgbè sí tí òfin ní fọ́. Nítorí owó ọ̀kín ti ẹnu, ọmọ pé inú ẹyẹ tó lẹ́wà láyé ọ̀kín ni. Wà ní ọ̀kín dé ọlọ́jà ẹyẹ, ọ̀kín mọ̀mọ́dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ wo léèrè ẹ̀fọ́ kì í sí o, ọ̀kín ti ẹnu. Lọ wábi tó dáa tó gbé sí, kò gbọ́dọ̀ fọ́. Níjọba fọ́, jọ́nà lẹ́wà rẹ bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni ìjọ náà ló dágbére fáyé kó dìbò ṣe.
Bàbá mi,
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ìbẹ̀lẹ̀ ní ẹ wà.
Èmi náà wà ní ìwòrán báyìí, èmi náà ó fi pamọ́. Torí bẹ́ẹ̀ ṣe á wí pé njọ́ bá fọ́ lè lérú sókè.
Bẹ́ẹ̀ ni.
Ẹnijọ́ bá bọ́lẹ̀ pẹ́ báyìí tó bá fọ́, ẹlẹ́lẹ́ran túkùn lórí sùn.
Ẹlẹ́ran tún wo.
Èmi náà wà ní ìní fi tòsí.
Bó ṣe ń wo nǹkan àṣírí láàrin èmi àti ìyá wẹrẹlú ìyá àgan àtiwọ́. Olójú òsì ní lajú ẹ̀ lẹ́ẹ̀kọ́ jẹ́ kí tàlùbọ̀ wọ̀ ọ́. N gbọ́dọ̀ rí tí ó ṣe ọ́ kí n wá yanúlẹ̀ àbí yajúlẹ̀ kí n máa wòran. Àbúrò tiẹ̀ ní sí ọ lójú ẹ̀mí mi. Bí mo sì máa àbúrò ní sí ọ, ṣùgbọ́n ẹ̀mí rẹ nu o. Tọ́jú ẹ̀.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, àwọn alálẹ̀ yìí bá mi sọ.
Ẹ̀mí rẹ nu kò gbọ́dọ̀ fọ́.
Ẹ̀mí mi o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ wá bá mi ṣọ́ o. Ẹ̀mí mi, ẹ̀mí mi o, ẹ̀mí mi o.
Bàbá mi á sì máa ṣe nǹkan tí ó yà yàn lẹ́nu ń gbà mí. Ìgbà mọ́ dọ́dọ̀ ìyá Erelú ìyá àgbẹ̀, òun sọ fún mi pé bí n bá ti fún bàbá mi ní ẹyin dúdú, mo pè lẹ́yin dúdú, ó ní má sọ bẹ́ẹ̀ mọ́. Pé tí n bá ti fi lé bàbá mi lọ́wọ́, ọ̀rọ̀ òye. Mo wá fún bàbá mi, bàbá mi wá pè mí. Èmi ní ẹyin dúdú yìí, ẹ̀mí tèmi ni. Pé ńjọ́ bá bọ́ọ̀lẹ̀, ńjọ́ náà ní kú tèmi ní. Èmi náà ní gọ̀, n ò ní jọ́ bọ́fọ̀. Ọmọ bí wọ́n fi sí tí ò ti ní lè jábọ́. Ah! Ogun láyé.
Ẹ̀mí mi, ẹ̀mí mi o, káwọn alálẹ̀ yìí bá mi sọ. Ẹ̀mí mi o.
Níbo lọ́dà? Tẹ̀fí ni wọ́n fọ́ múlé.
Ṣé wọn ò dágbére fún ọ kí n tó bọ̀ ta ni?
Ẹ̀ ń gbẹ̀ wá dágbére fún mi. Ṣé ó tún ti wá ó ti pọ̀jù kí n tún béèrè pé ń bo lẹ̀ ń lọ?
Mo ní mò ń lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lókè odò. Àbí wọn ò wí fún ọ bẹ́ẹ̀ kí n tó mọ̀ lọ ni?
Ẹ̀ ń gbà tẹ́ wá sọ pé pẹ́ẹ́n lọ́dọ̀ rẹ yín ń gi lókè odò nǹkan kọ́.
Ṣé wàá lọ dúró lé lọ́rùn? Wo Àjọkẹ́, ó tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó tó ti bẹ̀rẹ̀ wàhálà rẹ nu o. Má dúró lé lọ́rùn o.
Ṣé mọ́tàn Akínwálé ò níbi tó ń lọ.
Èmi.
Ní òní tó bá kúrú bá yín bọ̀ kúrú, tó bá ga yín bọ̀ ga ò lọ bì kankan. Ó tún ti bẹ̀rẹ̀ ẹni òṣì. Kí ló dé tó yakọ ajá àbìrì òsì lẹ́sẹ̀ náà? Ó mọ tẹ̀lé àwọn ọmọ kọ́ àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo káàkiri àbà ó fẹ̀mí inú ilé kọjọ́.
Àjọkẹ́, mo ti bọ́lọ̀ ń dá mọ́jẹ̀mú pé n ò ní fọkùn bí o, n ò sì ní fẹ́ fọ́ bà o. Wò.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri. Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Bóòní.
Dáadáa ni.
Ojú rẹ̀ ṣe akọrẹ lọ́rọ̀ ẹ̀.
Wọ́n ọ̀rẹ́ mi tí má sọ fún ọ pé ó sì nǹkan kan mọ̀ ń parọ́ ni o. Akínwálé fìyà jẹ mí. Akínwálé fìyà jẹ mí. Kéèyàn onírú mi bá nulẹ̀, ó tún mọ̀ tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo káàkiri àbà. Akínwálé fìyà jẹ mí. Ìjọ mi àti ẹ̀mọ́lẹ́ni tó bá dé lónìí.
Ọ̀rẹ́ mi Àjọkẹ́. Ní sùúrù. Àbí ijó ló wá ṣe gbogbo ilé ìjà? Gbogbo jàgídíjàgan ijó lọ fẹ́ ṣe gbogbo ilé ìjà. Ọkùnrin ò ṣeé sọ. Kó mọ̀ para rẹ̀. Kó fẹ̀dọ̀ lórí òróǹro. Àbí?
Ṣé ẹjọ́ tó dà mí nù? Ṣé wo wàá mọ̀ lọ ṣe? Èmi lórí mi ò pé, orí mi bá pé ní ṣé ìfẹjọ́ lọ? Ó kó sí èrò làgbẹ̀dẹ tiẹ̀ pọ̀kọ́tà. Látijọ́ mo ti mọ̀ ọ́nú àbáyé, ó lọ́kọ̀. Ẹni tí ò bá sì nírú ẹni ò lè mọ iye ẹni. Ká níwọ̀n náà wá ní léńjẹ léńjẹ kan ni. Ọ máa dùn ọkọ, ọmọ bí ṣe mọ rí kéèyàn lọ́kọ. Wàá mọ̀ lọ ṣe.
Má bínú. Má bínú ọ̀rẹ́ mi.
Wá gbọ́ o, láti òní lọ, okùn rẹ̀ wá ti já. Mọ́dé àyìn mọ́, mọ́ lọ.
Má bínú ọ̀rẹ́ mi. Mi mọ̀ pé tí mo sọ owó kò gbọ́ yín.
Mo ní ọmọ lọ, mo tún ṣe ń sọ̀rọ̀ nǹkan inú tó ń bí mi mọ́ lọ. Ẹ̀rí bó ṣe rí.
Ẹ rí ọ̀rọ̀ lẹ́dàkùn rẹ̀.
Olórí sẹ́yìn bí ọjà ẹdẹ, olòṣì èké Ìbídùn, ẹbí rẹ̀ sì kọ́ bí ò bá ṣẹ̀bi Akínwálé, bíbí ló wà bá mi.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Àgbẹ̀kẹ́ o tún ti dé. O tún ti dé. Àánú rẹ̀ ń ṣe mí. Ń lọ bí bàrà.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Báṣọ ìbá ìyá mọ́ lọ. Bọ́bá ìyá mọ́ lọ. Kò lè dùn mí fún Táwọn ọ̀rẹ́ rẹ ríwé ilé ìwọ.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Bàbá,
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Bàbá yìí lè kílẹ̀. Àgbẹ̀kẹ́, kí ló dé? Kílẹ̀, kí ló dé tó?
Ẹ bàbá, ṣé ẹ ní ọ̀rọ̀ dé nìsín? Ẹ máa bá ti yín lọ. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ rí wọ́n jà lẹ́kejì ọ̀kan yín o? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rọ́bà mi? Tínú báyìí bí mi jù báyìí lọ. Tínú báyìí bí mi jù báyìí lọ. Àwọn òbí rẹ̀ ó sì mọ̀.
Kí ló fẹ́ ṣe fún mi? Ó yá náà.
Àwọn òbí rẹ̀ ó sì mọ̀.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Ṣé ẹ bàbá
Ẹ sẹ́yìn ọ̀sán àwọn ẹgbẹ́ mi ló ṣe lélẹ̀.
Yóò dà fún ọ, ọ wá ní sẹ́kùn mi kàn wá.
Ọmọlájà, sí ẹsẹ̀ pé nǹkan mi kù, ìwọ náà jùlẹ̀ lábẹ́ ìwọ ní sí ọ. Bí ilé ìwọ ọba yóò ní, gẹ̀rẹ́kú rẹ̀ ọba ní lárùn ní. Àgbàlagbà wà níwájú yín, ní bá yín sọ̀rọ̀, ẹ sì tún lẹ́kùn kọ̀kọ̀ kọ̀kọ̀. Kí ni ṣe yín?
Yóò mà dáa fún ọ. Kò sáà kìkì ní ìfi kàn mí lónìí. Tóun àti ẹ̀ ń jà tí mò ń bá sọ̀rọ̀, ṣé bí wọ́n bá tiẹ̀ sọ̀yà ló kọ, ó yẹ kó kọ nǹkan máa rò. Èyí tí wọ́n pè ní Ọmọlájà, Ọmọlájà ó kọ rí rárá.
Ṣé ẹ rí àmọ́ wá bá ọ lẹ́kọ̀ọ́? Bàbá ẹ má bínú. Èmi ti mọ tí ń sìn ọ́, mo sì mọ bí ó ti wọ́ wá, kò lè sẹ̀yìn eléyìí. Wọ́n ní èyí tètè bínú lóòótọ́ gbà mí. Wọ́n jẹ́ pé ọmọ àlè ní ìfà. Ṣùgbọ́n ọmọ ojú mọ̀mọ́ wọ́n mọ̀ yìí. Kì í sọ ọmọ bẹ́ẹ̀. Wọ́n yanjú ẹ̀ bàbá. Wọ́n yanjú ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n yanjú ẹ̀. Bàbá wọ́n wà rí yín lé. Ẹ má bínú tí ọ̀rẹ́ rẹ̀ ìwọ náà kò jẹ́ rí ọ.
Ẹ ṣeun bàbá o. Ìsìn àmọ́jọ́ tó ti báyìí.
Bẹ́ẹ̀rẹ̀ àbí sanwó náà.
Àbọ̀ àbá.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Ọ̀rẹ́ mi, ògbọ́n tí mo rí o, ò ń gbọ́ mọ̀ sàn kan tó bá rí. Àní torí gbà mò ń lọ, bí mo ṣe lọ báyìí.
Kí lójú rẹ yé mọ́ rí nǹkan gbà pé ẹlẹ́nu sọsọsọ ni ọ́.
Àní mo rí ọmọ rẹ̀ Adéwálé ilé Ọmọlájà.
Ọkọ mi Adéwálé.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Nílé ọ̀rẹ́ rẹ̀ Adélájà.
Bẹ́ẹ̀ mo ní Ọmọlájà.
Kí wàá ní.
Àní mo lọ́mọlájà báyìí tó fọ obìnrin báyìí tó fà fọkọ̀ rẹ̀ Akínwálé.
Ní sùúrù náà, Ọmọlájà.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ó fa obìnrin fọkọ mi.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ọkọ mi náà wàá gbà.
Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ wá kó gbà á ni kò ní dùn mí o. Àní bó ṣe fún báyìí, tó wọlé báyìí, ọmọ tọkọ ló ṣe, bó ṣe dì mọ́ lórí.
Mo dáná o, mo dáná, mo ti kú o, mo ti kú o.
Inú òtún wá
dùn. Ṣé wọ́n wà ń bẹ̀ báyìí?
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Elédùn àmọ́ àṣà náà báyìí. Ìjà lónìí ìjà lọ́la bí ikú àpọ̀kọ̀jẹ. Oní ni ó tiẹ̀ kún lé mi. Bẹ́ẹ̀ ni. Ìjà lónìí ìjà lọ́la bí ikú àpọ̀kọ̀jẹ.
Àwọn wá dàbá àwọn rẹ̀. Kò ní. Níbo ara wọn? Mo dáhùn. Akínyálé. Mo dáhùn.
Àjọkẹ́.
Akínyálé.
Ikú tí ó pọ̀ dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù.
Ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́
Àjọkẹ́. Àjọkẹ́. Ọgbà létí. Ọgbà létí. Àjọkẹ́.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Sọ orí tó ọ̀dà lẹ̀ báyìí.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Ṣé ìfojú rẹ lónìí? Ìwọ náà mọ̀ pọ̀ gbà.
Ó tiẹ̀ dá ó tiẹ̀ dá. Ẹ dákun, Àjọkẹ́ ti bínú wọlé, ọ̀rẹ́ mi ti bínú wọlé o.
Ìta ń bì ní ọba mi.
Ẹ wo ìbínú ó ní agbára ìmọ̀ tó lè ṣe, ẹ dákun torí Ọlọ́run o.
Ìwọ mọ̀ ṣe yọnu. Ìhà yín ní ọba mi.
Bó lẹ́yìn náà ti á ṣe bá wọn.
Kò lè yé wọ, kò lè yí ọ rárá rárá. Tó bá ṣe pé ó yí ọ ni, o ní máa béèrè irú béèrè bá ń lọ́wọ́.
Ẹ wo ọ̀rẹ́ mi ti bínú wọlé látàárọ̀, ìyàwó yín ti bínú wọlé o. Ìmọ̀ tó lè ṣe.
Akẹ́lẹ́ wọ́n kankan wo lẹ̀ orí lọ́jọ́ kù rẹ pé.
Ìsẹ̀yìí ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa.
Èmi ni wọ́n bá mi bá di.
Gbogbo àwàdà mo gbà Àjọkẹ́ ẹ̀bẹ̀ mọ̀ bí ọ o, má lẹ̀ mọ́lẹ̀ o, bá gbọ́dọ̀ kán lẹ̀ o.
Òní ìlọráyé mọ́. Òní ìlọráyé mọ́. Àtúkútúkú ẹ lọ́nà ọ̀run. Kódà gan, tí wọn kò bá sọ́ra, ó fara kó mbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bó bá tún ní ayé rẹ wá, ó ní sáré.
Ìsẹ̀yìn ni mo gbà, àsìkò yìí ni mo mọ̀ pé obìnrin ò dáa. Ikú tí ó pọ̀dẹ inú àpò ló wà o, má ṣe wá ohun tí kò sọnù káàkiri.
Àìkọjú.
Ìtẹ́lẹ̀ díẹ̀ ní èrí ní tì.
Ó káàdì ọ̀rẹ́ mi, wọ́n wá gbọ́ o, obìnrin lásán lásán ìyàwó rẹ̀ ló pa. Wọ́n á sọ pé
Ìyàwó rẹ̀ ló pa. Ṣé ẹ mọ̀ tó ṣe?
kí ló bá àṣẹyìn obìnrin ẹ tún dé o, ẹ tún dé o.
Wọ́n ti gbèsè wọn dé.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọkùnrin.
Obìnrin
Akínwálé! Akínwálé o! Akínwálé! Mo kú o! Akínwálé! Àjọkẹ́! Àjọkẹ́ dà! Àjọkẹ́ tí a lọ́mọ! Mo kú o! Akínwálé! Nǹkan ṣe mí o!
Ẹgbẹ́ ìdáyé bí òjò bá ń rọ̀ ìlú ògbọ́dọ̀ fẹ́ o. Akínwálé o! Alátọ̀gbọ́n ló kọ́ sápò ìwọ ikú. Ajẹ́rò tó mọ̀ràn ló kọ́ sápò ìwọ àrùn. Ọ̀rẹ́ tó ní àṣẹ ló kọ́ sápò ìwọ ikú. Akínwálé o! Akínwálé o! Ìwọ olókùn kò wọ́ lákèrègbè rẹ̀. Wọ́n kàn mí ní ọkàn mi.
Abẹ́ní, ìlú ẹ̀ dàrú o.
Aládésanmí, dákun, àwọn eléwo nu?
Sórí àwọn tó ń wọṣọ funfun rẹ̀, ń rí wọn rí láyé mi. Láti ìgbà tó ti forí mi sọ nínú àbàyè, ń rí wọn rí láyé mi. Ṣùgbọ́n bàbá Akíntúndé òun, ó ní àbúrò bàbá Akínwálé, ó nìkan ni mo rí lẹ́yìn òun kankan mọ́.
Àyà mi sì là gbà.
Ilé ayé mi o.
Dákun, bébí ọkùnrin ni ọ́, ó sì á ọ̀tẹ̀lé mi báwọn.
Ọkùnrin ni mí, èmi ní kí wọ́n á lọ kú. Àbí kí ló ń sọ lẹ́nu nígboro ẹnu? Wo
Àwọn bàbá wọn máa ń pé ọkùnrin làdá.
ọ̀rọ̀ rẹ̀ sẹ̀ yé mi ni, ọkùnrin làdá kí bàbá rẹ̀ lọ kú. Wọ́n bọ̀ wọ́n bọ̀, orí rẹ̀ burú, bàbá rẹ̀ làdá.
Orí mi.
Òjò tí ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní rìn, òjò tí àgùntàn bá bímọ tiẹ̀ ní fẹsẹ̀ tẹ́lẹ̀, bí dàdàbírí bá lùgì àfọ̀mù.
Ó dá mi lójú pé ẹ̀gbọ́n mi yóò ju yín ṣe o, yóò ju yín ṣe o, yóò ju yín ṣe.
Mo ké tó o, má ṣe wá ohun tí kò sọnù kiri.
Akíálé, o rojú ayé báyìí bí? O rojú ayé àbó rí? Níjọ́ kínní àná tí mò ń sọ fún ọ pé ọba mi wá nǹkan kan lọ, ǹjẹ́ ọ̀rẹ́ tí mo ní ọba wa lọ ńgbà náà lọ́hùn?
Ṣó ti jájó ẹ lójú o.
Bàbá mi, èmi náà wò wípé ó ṣe díẹ̀, ẹ padà sọ fún mi mọ́ pé kí n wá kú ọ̀hún lọ.
Bẹ́ẹ̀ ni, torí níjọ́ tó ti mú Àjọkẹ́ dé ní mo ti mọ̀ yí pé tí mo ní ọ wá lọ, ò ti mú dé, ṣùgbọ́n wò fura. Wo Akíálé, nítàgbàlagbà wò tó sojú fìrí, tọ́mọ eke bá gunlé alájà mẹ́rin kò lè rí láéláé. Àti pé tí a bá sọ wípé inú àgbà ṣe gbẹ́ndú, àwọn nǹkan tí àgbà ti gbé mi lọ́jọ́ náà ló ṣe gbẹ́ndú. Torí bá pa ọ̀yọ́ bọ́ lójijì wípé àwọn nǹkan tí àgbà ti rù lọ́jọ́ kórìí rẹ̀ ọ̀pá. Níjọ́ o ti máa Jọ̀kẹ́dẹ́ mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ni láìpẹ́ láìjìnà ìwọ gọ́mọ̀ yìí pé o ti mú kú wọlé tira.
Ẹ sì sọ fún mi wípé ikú ni èmi ọ̀bá ti lé lọ.
Tí n bá sọ fún ọ, o ò ní fọwọ́ ara rẹ kó o fojú ara rẹ rí pé ikú lobìnrin, ikú lobìnrin. Wo ẹni tí ọba lóbìnrin lé tí ọba ti kú kèéyá tíyàwó rẹ fẹ́ pa ni. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni àwọn obìnrin ní ẹ ti rẹ́ sọ̀rọ̀ àrìmọ́bọ̀ níbi à ń jowú, ìlara, kẹ́nimọ́ni, àìnítẹ́lọ́rùn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí ó yẹ kó mẹ́mìí èèyàn lọ tó ti mẹ́mìí ọkùnrin lọ. Ọkùnrin tó bá ti gbóbi ọ̀dọ̀ ó ti gbé kú ọ̀dọ̀ torí pé ọwọ́ wọn lẹ̀mí wá wà.
Tóbi bá ṣetán láti gbẹ̀mí ọkọ, mo bímọ fún àjọkọ́lé àjọkàṣẹ̀ kò nítumọ̀ sóbìn mọ́. Ìdí ni mo sọ wípé níjọ́ Àjọkẹ́ ti dé, mo ti mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọmọ pé o ti gbé kú tira. Tí ó bá jẹ́ pé o ní alátìlẹ́yìn, o ní bàbá tó dáa, àti pé ìwọ náà ti dọkùn, Àjọkẹ́ ìbá mẹ́mí rẹ lọ. Ìdínú tó fi jẹ́ pé gbogbo ọkùnrin tí ó bá pinrẹ̀ lọ́kùnrin kọ́ mọ́ jókòó tẹ́tẹ́rẹ́ o. Èyí máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tí wà tí àwọn rẹ bá sùn, díjú kan ọ̀yà kan ni o, mọ́ gbogbo ara sùn torí pé kò síbi tí kò lè bá ni. Nítorí gbé tira ikú ni.
Bàbá mi, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ní ìsìn ni pé obìnrin lè sùn.
Bẹ́ẹ̀ni.
Obìnrin lè ké.
Bẹ́ẹ̀ni.
Àṣé obìnrin ni kú.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Lówe lówe ni.
Ṣé ti fi kọ́gbọ́n? Obìnrin ò dára.
Obìnrin ò dára o. Ẹ̀yin ìyá wa ẹ má ṣe bínú. Ẹrú kan ìka gbọdọgbọ nímú ní ibùgbà ẹrú. Èèyàn burúkú ló ń ba èèyàn rẹ̀ jẹ́.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Ẹ má ṣe fẹ̀mí nílé wọn lọ́wọ́.
Ṣé ti fi kọ́gbọ́n? Obìnrin ò dára.
Ò dára o. Ẹ wo ẹni tá a kọ́ níkà tó ṣe é, òun gan níkà ó.